Báwo ni? Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ sórí ètò mi. Ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wà.
Èmi báwo ni o ṣe wá? Èmi báwo ni o ṣe wá?
You guys, báwo ni? Ṣé dáadáa ni? Gbogbo ilé ń kọ́, ibi iṣẹ́ ń kọ́, ẹbí ń kọ́, gbogbo wọn ń kọ́. So, ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Sọ̀rọ̀, Let's Talk, let's talk about it. Lónìí, a máa máa sọ̀rọ̀ nípa ìfẹ́. Mi ò fẹ́ kí ètò yìí gùn jù, torí bẹ́ẹ̀ mi ò ní sọ̀rọ̀ jù, màá bẹ̀rẹ̀. Ṣé ẹ nífẹ̀ẹ́ t-shirt mi? Ṣé ẹ nífẹ̀ẹ́ aṣọ mi? Ọmọ Yorùbá, torí pé ọmọ Yorùbá ni mí. Ó dẹ̀ sọ pé àjò ò lè dàbí ilé. Ẹ má bínú pé dọ̀tí. Ó sọ pé àjò ò lè dàbí ilé, ìyẹn túmọ̀ sí pé there is no place like home and #ProudlyYoruba, torí pé inú mi dùn láti jẹ́ ọmọ Yorùbá. Ó dà, tó jẹ́ ká bẹ̀rẹ̀. So lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo ní ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìfẹ́, torí púpọ̀ nínú yín, ìdí tẹ́ ẹ fi ń wò mí, tẹ́ ẹ fi fẹ́ kọ́ Yorùbá, torí pé ẹ fẹ́ èèyàn tó jẹ́ Yorùbá ni. Kò kí ń ṣe bíi pé ẹ̀yin gangan Yorùbá ni yín, ṣùgbọ́n tẹ́ bá ti fẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin náà ti di ọmọ Yorùbá nìyẹn. Torí bẹ́ẹ̀, mo á rò pé ó dà, kí lẹ máa fẹ́ mọ̀ nípa, kí lẹ fẹ́ gbọ́ nípa, kí ni ká sọ̀rọ̀ nípa. So ètò òní, ètò ìkíní tá a máa ṣe lórí Ẹ Jẹ́ Ká Sọ̀rọ̀ ni àwọn èdè ìfẹ́ márùn-ún tó wà. So àwọn èdè ìfẹ́ márùn-ún tó wà táwọn olóyìnbó máa ń pè ní love languages ni mo ní pé ká fi sọ̀rọ̀ lónìí, òun la fi máa sọ̀rọ̀. So mo máa sọ fún yín kí làwọn èdè yìí, màá dẹ̀ tún wá béèrè lọ́wọ́ yín pé kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú èdè márùn-ún tó wà. Èwo ló júwe dáadáa bẹ́ẹ̀ ṣe máa ń fẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ yín? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Èdè ìfẹ́ àkọ́kọ́ ni wọ́n máa ń pè ní kó o máa gba ẹ̀bùn, receiving gifts. So àwọn míì nífẹ̀ẹ́ sí kó jẹ́ pé àwọn èèyàn máa fún wọn lẹ́bùn. Bí èmi ń sìn, mo nífẹ̀ẹ́ chocolate. Ah! Èmi àti chocolate báyìí ni wá 5 and 6. So bí kéèyàn jáde kó rí chocolate tí mo nífẹ̀ẹ́ sí níta, kó ní, "Ah, Blessing will like this chocolate," kó dẹ̀ bá mi rà á. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní láti jẹ́ pé ẹ̀bùn tó tóbi ni àbí ẹ̀bùn tó máa ná ẹ lówó tó pọ̀. Kò kí ń ṣe pé o gbọ́dọ̀ náwó tó pọ̀ lórí ẹ̀bùn yẹn, ṣùgbọ́n pé o kàn ń ronú pa ẹni yẹn, o dẹ̀ mú nǹkan wá tó jẹ́ pé ó máa múnú wọn dùn. So àwọn tó jẹ́ pé èdè ìfẹ́ wọn ni ká máa gba ẹ̀bùn, àwọn náà máa ń nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń ra nǹkan fún wọn. O kàn nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa ra nǹkan fún ẹ. Bí wọ́n ṣe ń rí ìfẹ́ èèyàn nìyẹn. So èdè ìfẹ́ kejì ni kó o máa lo àsìkò pẹ̀lú èèyàn. So àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí kí ẹni tán wà pẹ̀lú, wọ́n nífẹ̀ẹ́ sí kẹ́ni yẹn máa gbé wọn jáde, kó máa dúró sílé pẹ̀lú wọn. Bóyá wọ́n kàn fẹ́ wo nǹkan ni o, wọ́n á ṣe movie night, wọ́n á jókòó sílé, wọ́n á wo fíìmù, wọ́n á jẹun nílé. Wọ́n nífẹ̀ẹ́ sí kán ṣe bóyá kẹ́ni yẹn gbé wọn lọ síta, kán lọ jẹun. Kò kí ń ṣe bí pé wọn ò nífẹ̀ẹ́ ẹ̀bùn àbí wọn ò nífẹ̀ẹ́ kéèyàn ṣe nǹkan fún wọn, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ kí ìwọ àti wọn kẹ́ ẹ jọ lo àsìkò papọ̀, kẹ́ ẹ jọ wà papọ̀, kẹ́ ẹ jọ máa ṣe nǹkan papọ̀. Wọ́n nífẹ̀ẹ́ sí kó wà ńbẹ̀ pẹ̀lú wọn, kán mọ̀ pé okay, mo máa ń rí ẹ ní gbogbo ìgbà, a jọ máa ń ṣe nǹkan papọ̀. Kò kí ń ṣe bí pé a kàn máa ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ṣó yé yín? So àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ káwọn èèyàn máa lo àsìkò pẹ̀lú wọn, kán máa bá àwọn èèyàn ṣeré, kán máa bá àwọn èèyàn wà, àwọn ni wọ́n máa ń pè ní quality time. Okay, so èdè ìfẹ́ kẹta ni àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí kó máa ṣe nǹkan fún wọn. So bóyá wọ́n mọ̀ pé iṣẹ́ pọ̀ fún wọn lọ́sẹ̀ yìí, bóyá wọ́n máa ń gbé aṣọ wọn lọ́dọ̀ dry cleaners ní Tuesdays, ṣùgbọ́n wọn ò ráyè ní Tuesday yìí torí pé iṣẹ́ pọ̀ jù fún wọn àbí wọn ò ráyè. So wàá lọ bá wọn gbé. So ó ṣe nǹkan fún wọn nìyẹn, act of service. Ṣó yé ẹ? Àbí bóyá àwọn náà máa ń soúnjẹ nílé yín, bóyá ẹ̀yin méjèèjì ẹ jọ ń gbé papọ̀, àwọn náà dẹ̀ máa ń soúnjẹ, ṣùgbọ́n ó rẹ̀ wọ́n lọ́sẹ̀ yìí àbí wọn ò ráyè sè é, so ó wá bá wọn soúnjẹ, ó ní pé, "Baby, mo ti bá ẹ soúnjẹ sílẹ̀, I've cooked for you." And they're like, "Uh-uh, èmi ló yẹ kí n soúnjẹ, ṣùgbọ́n o ti bá mi sè é, that's so cute." So àwọn nífẹ̀ẹ́ sí kéèyàn máa ṣe nǹkan fún wọn. So kò kí ń ṣe bíi pé òun lo àsìkò ẹ àbí òun ra ẹ̀bùn fún wọn, pé o kàn ń ṣe nǹkan fún wọn, nǹkan tó jẹ́ pé ó yẹ kán ṣe, àbí òun ṣe nǹkan tó jẹ́ pé ó máa ní ẹ́ lára díẹ̀, ṣùgbọ́n o ò wo bẹ́ẹ̀, o rò pé, "Ah, kíní yìí máa ní mí lára, mi ò ní ṣe," ó sì ṣe fún wọn. Àbí bóyá o bá wọn wo iṣẹ́ wọn tó ń ṣe fún ibi iṣẹ́, àbí o bá wọn wo CV, o bá wọn wò ó, o bá wọn correct ẹ, o bá wọn tún ṣe. So nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń múnú wọn dùn torí pé ò ń ṣe nǹkan fún wọn. Àwọn náà ń pè ní act of service. Èdè kẹrin ni àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa bá wọn sọ̀rọ̀ tó máa ń dùn wọ́n nínú.
Ó máa jẹ́ kára wọn balẹ̀, káyà wọn balẹ̀ pé okay, tí tèmi lẹ́ni yìí ń ṣe. Àwọn yẹn wọ́n nífẹ̀ẹ́ sí kó sọ fún wọn bó ṣe fẹ́ràn wọn tó, kó sọ fún wọn pé o nífẹ̀ẹ́ wọn, kó sọ fún wọn pé wọ́n rẹwà, páṣọ tó wọ̀ yìí, baby, aṣọ tó wọ̀ yìí ó dùn, as in ó look delicious, mo lè jẹ ẹ́ tán. Ṣé o get? Wọ́n nífẹ̀ẹ́ sí kó máa bá wọn sọ̀rọ̀, kó máa bá wọn sọ bí ó ṣe ń rí lára ẹ̀, as in bóyá o nífẹ̀ẹ́ wọn, kó sọ fún wọn pé "I love you", kó sọ fún wọn pé o look pretty. Wọ́n nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa bá wọn sọ̀rọ̀. So fáwọn tí wọn kò ṣe dandan pé o gbọ́dọ̀ lo gbogbo àsìkò pẹ̀lú wọn pé látàárọ̀ dalẹ́ ẹ gbọ́dọ̀ wà papọ̀, ṣùgbọ́n pé tó bá ń sọ̀rọ̀ lórí ago àbí tó bá ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wàá sọ fún wọn pé oh, àárò ẹ̀ ń sọ mí o, mi ò lè dúró láti pàdé ẹ, mi ò lè dúró láti rí ẹ, mò ń ronú pa ìgbà tá a tún ríra wa. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn wọ́n wà moved by nǹkan táwọn èèyàn bá ń sọ ju bóyá ẹ̀bùn lọ àbí bóyá kó ṣe nǹkan fún wọn. Ó lè ṣe nǹkan fún wọn, ṣùgbọ́n torí pé o sọ fún wọn pé o nífẹ̀ẹ́ wọn, wọ́n lè rò pé okay, bóyá ẹni yóò dẹ̀ nífẹ̀ẹ́ mi, ó ṣe kinní yìí lóòótọ́, ṣùgbọ́n kò sọ fún mi, so èmi ò mọ̀. So àwọn tí wọn, àwọn náà máa ń pè ní words of affirmation, torí pé wọ́n nífẹ̀ẹ́ sí kó máa gbọ́ bó ṣe ń ṣe é, wọ́n nífẹ̀ẹ́ sí kó máa gbọ́ nǹkan tó dùn mọ́ wọn, nǹkan tó jẹ́ pé ó sọ fún wọn pé okay, ẹni yìí dídì nífẹ̀ẹ́ mi lóòótọ́. And then èdè ìfẹ́ karùn-ún ni àwọn tó nífẹ̀ẹ́ sí kó máa fọwọ́ kàn wọ́n. So àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí kó máa súnmọ́ ẹ, bóyá kó máa dì mọ́ ẹ, wọn ò ní fẹ́ fi ẹ́ lẹ̀, wọ́n nífẹ̀ẹ́ sí kán ṣáà wà papọ̀. Àwọn míì wọ́n lè máa fẹ́ èèyàn tó jẹ́ pé ó ń gbé níbi tó jìnnà. So wọ́n ń fẹ́ èèyàn ní Australia, wọ́n wà ní Nàìjíríà, wọ́n ń fẹ́ èèyàn ní England, wọ́n wà ní USA. Àwọn yẹn, èdè ìfẹ́ wọn kò ní jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa fọwọ́ kàn wọ́n, torí pé wọn ò ní lè fọwọ́ kanra wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n bá ní èdè ìfẹ́ káwọn èèyàn máa fọwọ́ kàn wọ́n, máa nífẹ̀ẹ́ sí kí ẹni tó ń fẹ́ kó jọ wà pẹ̀lú wọn, torí bẹ́ẹ̀ wọ́n á lè tètè rí wọn, wọ́n á lè dì mọ́ wọn. Àwọn tó jẹ́ pé èyí tó kàn wọ́n ni pé kí n rí ẹni yìí sójú, kí n di ẹni yìí mú, kí n dì mọ́ ẹni yìí. Nǹkan táwọn nífẹ̀ẹ́ sí nìyẹn, àwọn nífẹ̀ẹ́ sí kán wà pẹ̀lú ẹni yẹn, kẹ́ni yẹn wà pẹ̀lú wọn, kán lè di ẹni yẹn mú, kán lè gborí lé ẹni yẹn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó máa ń jẹ́ kí inú àwọn dùn nìyẹn. So ẹni tó jẹ́ pé ẹni tó bá máa ń dì mọ́ra ẹ̀, tí ò kí ń really túká, tí ò kí ń bá àwọn èèyàn ṣeré, tí ò kí ń dì mọ́ àwọn èèyàn, wọ́n á rò pé okay, bóyá ẹni yìí ò nífẹ̀ẹ́ mi, torí láti ìgbà tá ti wà níbí kò tiẹ̀ dì mọ́ mi, kò ṣe nǹkan kan. So fáwọn tí wọn, ó máa ń wù wọ́n kẹ́ni tán wà pẹ̀lú kó lè dì mọ́ wọn, kó lè bá wọn ṣeré, nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó yé yín? So àwọn èdè ìfẹ́ márùn-ún tó wà nìyẹn. Kó máa gba ẹ̀bùn, káwọn èèyàn máa sọ ọ̀rọ̀ tó máa ń múnú ẹ dùn, káwọn èèyàn máa ṣe nǹkan fún ẹ, káwọn èèyàn máa lo àsìkò pẹ̀lú ẹ àbí kán máa fún ẹ lásìkò wọn, àti káwọn èèyàn máa fọwọ́ kàn ẹ́ lára. So mo mọ̀ pé ẹ̀ ń ronú pé okay, èwo wà ní títí ẹ, ó ṣà ń sọ fún wa gbogbo àwọn kinní yìí, èwo ló nífẹ̀ẹ́ sí nínú gbogbo wọn? Mi ò mọ̀, ṣùgbọ́n ó dà pé mo nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa ṣe nǹkan fún mi. Mo nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa sọ̀rọ̀, kán máa sọ nǹkan tí wọ́n ń rò. Ṣùgbọ́n kó kàn sọ̀rọ̀ nìkan, kó má ṣe nǹkan kan pa ẹ̀, ìyẹn ò, mi ò nífẹ̀ẹ́ sí ìyẹn. Mo nífẹ̀ẹ́ sí ẹni tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ báyìí, nǹkan tó sọ gangan ló máa ṣe. Bó ṣe gbé lẹ̀ la ṣe máa rí. Kò sí pé wàá máa ronú pé ah, bó sọ báyìí. Mo nífẹ̀ẹ́ pé nǹkan tó bá sọ báyìí, ó máa bá nǹkan tó máa ṣe mu. Nǹkan tèmi nífẹ̀ẹ́ sí nìyẹn. Then ó lè ra ẹ̀bùn fún mi. Mi ò kúkú ní sọ pé mi ò fẹ́ ẹ̀bùn. Ṣùgbọ́n ẹ̀bùn kan ló máa ń múnú mi dùn bíi kó ṣe nǹkan fún mi kí n mọ̀ pé okay, kíní yìí kò kí ń ṣe bíi pé ó rọrùn fún ẹ bẹ́yẹn, ṣùgbọ́n torí pé o nífẹ̀ẹ́ mi, torí pé o mọ̀ọ́mọ̀, o fẹ́ kí inú mi dùn, o lọ ṣe kíní yìí. Mo máa ń nífẹ̀ẹ́ sí nǹkan bẹ́yẹn. Táwọn èèyàn bá ṣe nǹkan fún mi tó jẹ́ pé wọn kò kí ń ṣe pé wọ́n gbọ́dọ̀ ṣe, kò pọn dandan pé wọ́n gbọ́dọ̀ ṣe kíní yìí, wọ́n kàn fẹ́ ṣe torí pé wọ́n nífẹ̀ẹ́ mi àbí torí pé wọ́n kàn fẹ́ ṣe fún mi, inú máa ń múnú mi dùn. Anyway, kí ni èdè ìfẹ́ titi yín nínú gbogbo márùn-ún tí mo ti sọ fún yín? Èwo lẹ nífẹ̀ẹ́ sí jù? Èwo ló jẹ́ pé táwọn èèyàn bá ṣe kíní yìí fún yín, ó máa ń jẹ́ kẹ́ ní, "Oh, that's sweet"? Kí ni ẹ sọ fún mi ní Yorùbá ni o. Mo fẹ́ kẹ́ ẹ kọ́lẹ̀ sísàlẹ̀ nínú comment section wa. Èwo nínú èdè márùn-ún yìí lẹ nífẹ̀ẹ́ sí jù? Ṣé káwọn èèyàn máa sọ̀rọ̀ tó dáa fún yín ni? Káwọn èèyàn máa ṣe nǹkan fún yín ni? Káwọn èèyàn máa fọwọ́ kàn yín ni? Káwọn èèyàn máa lo àsìkò pẹ̀lú yín ni? Àbí káwọn èèyàn máa fún yín lẹ́bùn? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Màá dẹ̀ kọ, màá kọ sí orí bí. Kẹ́ wá mú ẹyọ kan àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin àbí ẹ bá wà greedy, márùn-ún. Kẹ́ ẹ sọ fún mi èwo nínú márààrún lẹ nífẹ̀ẹ́ sí jù. And then ẹ tún sọ fún mi kí lẹ fẹ́ ká máa sọ̀rọ̀ ńpa. Mo ní ẹ ti sọ fún mi pé ẹ fẹ́ ká máa kọ́ máa sọ̀rọ̀ báyìí. Ẹ má worry, ṣebí mo sọ fún yín pé Mo máa padà wá, mo sì ń padà bọ̀ wá sí YouTube full force. Ẹ wò, ẹ jẹ́ kí n parí nǹkan tí mò ń ṣe lọ́wọ́. By the time tí n bá ti parí wọn, then máa padà wá. So tẹ bá nífẹ̀ẹ́ ètò yìí àbí tẹ bá gbádùn gbogbo nǹkan tí mo sọ, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní thumbs up, comment down below, ẹ subscribe. Kí ni kẹ́ tún ṣe? Ẹ tún fi hàn àwọn ọ̀rẹ́ yín, ẹ share. Kò kúkú náà yín ní nǹkan kan, ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. So tẹ bá like your girl, tẹ bá dẹ̀ tún mọ̀ pé okay, ẹ fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ, ẹ lè wo àwọn adverts mi torí díẹ̀ bí mo ṣe ń rówó nìyẹn. So ẹ ṣé gan, inú mi dùn pé mo bá yín sọ̀rọ̀. Ẹ má gbàgbé láti padà wá nígbà mi. Okay, ó dàbọ̀, màá rí yín nígbà mi.